Dámilọ́lá o, ǹlẹ́ ọmọ ọlọ́jọ́bí òní, Abíọ́lá tèmi nìkan. Ǹlẹ́ ọmọ Ẹ̀gbá, ọmọ Lísàbí, ọmọ Agbòǹgbò Àkàlà, ọmọ Erin jogún ọlá. Ó ti ṣọdún èyí, wàá ṣe púpọ̀ nínú ìlera. Ǹlẹ́ ọmọ Ẹ̀gbá, ọmọ Lísàbí, Agbòǹgbò Àkàlà, ọmọ Erin jogún ọlá. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, àrídìí oko lójú ogun nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Olúgbọ́njọbí, ẹ̀yin lọmọ yùmùyùmù lorò ń ké ń bí lòmùlòmù lòmùlòmù lorò ń kù nílé bàbá rẹ̀, ọmọ agbójo lọ́wọ́ ogun. Tèmídire, ẹ̀yin lárídìí ògo lójú ogun. Àròkọ́mọ tiẹ̀ sábẹ́ ewé ń bí bàbá tiyín gbọ́n kọ́mọ tiwọn sábẹ́ Olúmọ. Ṣèbọ́ba márùn-ún ní bẹ́ẹ̀ lóde Ẹ̀gbá láké: Olúbàrà ọba, Òṣìlẹ̀ ọba ní, Àgùrá ọba, Olówú Òdùrú ńkọ́ ń bọ́ba ní í ṣe, Aláké Ẹ̀gbá ọba ní, gbogbo wọn pátá ní dádé ọba. Olúwadámilọ́lá o, ilẹ̀ ará Aké májò màjò méjì lóríkì ilé bàbá rẹ̀, àgùntàṣọ́lò ọmọ màjògbẹ̀rú máa jógbẹ́kọ̀ torí ẹrú ní sinmi ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sìnìyàn. Ilẹ̀ ọmọ ọlọ́kà 16, ọmọ eléré mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ nígbẹ̀dú ọ̀rá, ìran bàbá tiyín a máa rogun ìbàrà fágbẹ̀. Ẹ̀yin ò ní kájèjì má pìrọ̀ láké, ẹ̀yin lọmọ bó lè pẹja ó pẹja, àní bó lè pààrọ̀ ó pààrọ̀, àmọ́ àdágbà tí ń bẹ nínú odò gan ni ò gbọ́dọ̀ pa nílé bàbá rẹ̀. Ọmọ Olúgbọ́njọbí, ẹ̀yin lọmọ Erinmi láké méjì, ṣebí ìran bàbá yín olórìṣà ìtàn láwàlì, èyí tó ń fọmọ kọ hàn tó tún fi ìtàlẹ̀ hàn. Ará Aké màjòjò màjòjò lọ́fà. Ńlẹ́ ọmọ bòrò mi ò pagi, bòrò mi ò pọ̀pẹ́, ìbáṣegi gbàgùrà lóró mi lè.